Ó ṣẹlẹ̀ o, èyí ni bí ènìyàn mẹ́rin ṣe kú sínú ìjàm̀bá ọkọ̀ nílùú Ìbàdàn. Ó kéré tán, èèyàn mẹ́rin ló pàdánù ẹ̀mí wọn nínú ìjàm̀bá ojú pópó kan tó wáyé ládùúgbò Soka nílùú Ìbàdàn. Bí ènìyàn bá jẹ́ ẹni tí kò ní àmúmọ́ra láti máa wòran ìṣẹ̀lẹ̀ gbígbóná, pàápàá ìjáyà ìṣẹ̀lẹ̀ ọ̀hún lè kó àìsàn tàbí ikú òjijì bá olúwa rẹ̀ pátápátá. Ìjàm̀bá alágbára ọ̀hún tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 24 oṣù kẹfà ọdún 2025 tá a wà yìí ló ṣẹlẹ̀ sí nǹkan ìrìnsẹ̀ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, nínú èyí tí tirẹ́là mẹ́rin, Micra mẹ́rin pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Camry kan wà. Èèyàn mẹ́rin ló gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ burúkú yìí nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn farapa yánnayànna. Ọ̀kan nínú àwọn tó wà níbẹ̀ lásìkò ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣàlàyé pé níbi tí ọkọ̀ tirẹ́là kan ti lọ́ọ́ forí sọ tirẹ́là míì, níbi tí ìyẹn ti ń rìfáàsì làwọn tirẹ́là méjì míì ti kọlù wọ́n. Ìkọlura àwọn ọkọ̀ ńláńlá mẹ́rin wọ̀nyí ló mú kí àwọn ọkọ̀ kéékèèké yòókù tó bá wọn níbẹ̀ náà forí sọ ara wọn. Níṣẹ́ lòmíì nínú àwọn táìsì ọ̀hún kó sábẹ́ ọ̀kan nínú àwọn tirẹ́là náà tó sì rún wómúwómú. Gẹ́gẹ́ bó ṣe sọ, ìjàm̀bá èyí tó ṣáájú nínú àwọn Micra yẹn ló lágbára jù. Níṣẹ́ lọkọ̀ yẹn rún wómúwómú. Lójú ẹsẹ̀ ní dírẹ́bà tó wa mọ́tò náà ti jáde láyé. Àwọn mẹ́ta yòókù tí wọ́n pàdánù ẹ̀mí wọn ni wọ́n jẹ́ èrò inú àwọn ọkọ̀ Micra yòókù. Nínú wọn la ti rí tọkọ-tìyàwó kan tí wọ́n wọ táìsì láti Sanyo, wọ́n ń lọ sọ́nà tóo-géètì. Lójú ẹsẹ̀ níyàwó kú ní tirẹ̀, ṣùgbọ́n ọkọ wúmánù yẹn kò kú, òun kàn fara pa díẹ̀ ní iwájú táìsì yẹn ló jókòó sí. Àjọ tó ń mójútó ojú pópó, ìyẹn Federal Road Safety Commission, FRSC, làláròyé gbọ́ wípé wọ́n palẹ̀ òkú àwọn tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn lọ, wọ́n palẹ̀ wọn mọ́ sí yàrá ìṣòkú lọ́jọ́sí nígbà tí wọ́n gbé àwọn tó farapa lọ sílé ìwòsàn ìjọba tìpínlẹ̀ Ọ̀yọ́ fún ìtọ́jú.